Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ẹ ṣe if kò má jẹ́ Wùmí gan òun ló bá sọ, mummy Wùmí lẹ́tọ̀ọ́ láti pe Kàrímọ́ gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ wọn wípé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Kò yẹ kí wọ́n pa irọ́ fún ọmọ yẹn débi tí wọ́n máa drag ọmọ yẹn dè ní Ọlọ́run.
Irọ́ tó pa fọmọbìnrin yẹn kò ń ṣe pé.
Definitely, Wùmí ló pa Mohbad nìyẹn náà.
Ọlọ́run àlàyé gbọ́kàn tí mo sọ láti inú mi ni.
Kí ni wọ́n parọ́ sí?
Ṣẹ́rí, ó ṣeé ṣe kó jẹ́ pé òun kọ́ ló pa á. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé látọwọ́ ẹ̀ ni. Ó lè ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mà. Ẹ má jà máa kọ́rọ̀ síra wa lẹ́nu. Ó lè jẹ́ by mistake. Ṣe gbọ́ mà, ó lè jẹ́ by mistake níkú yẹn fi wáyé. Ọlọ́run ní jẹ́ ká kúkú àìtọ́jọ́ o. Ṣẹ́rí, just single mistake ńgbà míì, ó lè cause life èèyàn. Àwọn tó bá iṣẹ́ lọ sí tù, wọ́n lè testify sí nǹkan tí mò ń sọ yìí. There was a man tí mo mọ̀. Man yẹn kò jẹ́ kíyàwó ẹ̀ mọ password fóònù ẹ̀ rárá rárá. Doctor tó dẹ̀ ń treat ẹ̀, phone number family doctor wọn, ọwọ́ man yẹn ni phone number doctor yẹn wà. Ó wá bù pé man yẹn wọ́n wá wá, ìyàwó ò lè filẹ̀, ìyàwó wa ń pariwo, kò mọbi táyà sí. Ó wá ní nọ́mbà doctor man yẹn ti wà helpless, kò lè ṣe nǹkan kan mọ́. Ṣe pé man yẹn kò woman yẹn ò mọ̀ bó ṣe máa open phone yẹn until that man gave up. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? Ok, tó bá jẹ́ family míì náà tí wọ́n gbádùn, tí wọ́n gbá tara wọn, wọ́n á níyàwó yẹn ló careless tó pa. Ṣé ìyàwó yẹn la lè sọ pé ó pa? Ìgbà míì wà, ìkíyèsára lè pa mistake ìṣẹ́jú kan, ó lè rán ẹ̀mí èèyàn lọ sọ́run àrèmábọ̀. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? So ṣe rí nǹkan tí bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ yìí, aáwọ̀ tó ti wà nù wọn pé ẹ̀ẹ́n ìwọ tó bímọ fọ́mọ mi, ò jẹ́ kí n ṣe, ò jẹ́ kí o gbólóbi ẹ̀ fún mi, nǹkan báyìí, nǹkan báyìí lẹ́yìn ṣe fún mi.
Ayé yóò ní bàjẹ́, grandma, ayé yóò ní bàjẹ́.
Nẹ́mì.
Placenta yẹn gangan ló fa problem ni bàbá ò ni bàbá ò fi ni bàbá fi ń bóyá ọmọ òun ni, bóyá ọmọ òun kọ́.
Ẹ máa gbọ́, wọ́n tó ṣe ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Wùmí ta ló lọ gbé placenta fún?
Tọ̀ mi, èmi bàbá, kí ni nǹkan tó ń gbé pamọ́? Ṣé rí ọ̀rọ̀ yẹn ti wọ́ láti ilẹ̀, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ọ̀rọ̀ yẹn ti wọ́ láti ilẹ̀.
Olólè bàbá ọkọ ẹ̀ jàgùdà, àwọn méjèèjì wọ́n jọ já, wọ́n ti jọ.
So Àwọn méjèèjì náà ní lọ́wọ́ tó ní sẹ́rù.
Àwọn méjèèjì náà ní lọ́wọ́. Tó bá yẹ pé relationship wà láàrin wọn ni, kò ń ṣe nǹkan tí family wọn kò lè mọ̀, kò ń ṣe nǹkan tí wọn lè sort it out.
Gbogbo nǹkan tó tiẹ̀ wà tó tiẹ̀ wà
Family ò rẹ́
Kí ló wà nílẹ̀ gan-an tó
Kí ni kan náà?
Kí ló wà
Kí ni kan náà tó ń jà kan tó pẹ́? Ẹni tó ní gan ti kú. Ah, ẹni tó ní ti kú. Ah, ẹni tó ní gan ti kú. Nǹkan tó yẹ pé wọ́n máa fi ṣe bí ẹni tí gbogbo kan tó
Mummy Wùmí. Tí Wùmí bá nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tí mummy Wùmí nífẹ̀ẹ́ ara ẹ̀, tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, kó lọ ṣiṣẹ́. Á ní more than that property Mohbad, kó withdraw property wọn sílẹ̀ fún wọn, kó má parẹ́ ń payà. Kí mummy Wùmí ó jáde síta, kí wọ́n pe ọmọ yẹn. Ó kéré ju nǹkan tí ó ń forí gbà lọ. Ọmọ yẹn kéré jọjọ, ó kéré jọjọ orí ẹ̀ tó forí gbà káàkiri lọ. Kó withdraw property.
Property.
Ó lè ọ̀lẹ, ó lè ọ̀lẹ, òun ló pa Wùmí kú lọ, ó lè ọ̀lẹ.
Property tó yẹ kó ti filẹ̀ fún láti jọjọ́ ìkó ti gbogbo
Àwa tá a ẹ̀pọ̀ ọkọ gan, tá a fi kọ́lé fọ́kọ gan, kọ́lọ̀ ń jó dàgbà kò dògbò. Tó bá dàgbà, tó bá dògbò, tó bá lọ bí tó ń lọ. Tí family bá wí pé ká èmi tí mo jóbìnrin, tí mo jẹ́ yá mi ti kọ́ nǹkan tó ju titi ẹ̀ lọ. Kó withdraw property wọn fún wọn, kó kàlás.
Tó ló ti fẹ́ sọ̀rọ̀, ìyá ọ̀rọ̀ bọ̀ ẹ wá dá sí ní tó wà nílẹ̀.
Ẹ bẹ́ẹ̀ kí ọ̀rọ̀gbọ́n tó dé, ẹ jẹ́ kémi sọ̀rọ̀, kémi náà
Ó yá mà, ó yá mà, mo ṣe rò pé busy torí pé ẹ̀ ń drop.
Wùmí tó yẹ kó ti jáde, tó yẹ kó ti jáde, kó ti sọ̀rọ̀ before now.
Ó yẹ jẹ́ ká lọ́lẹ̀ ẹ̀kọ́ máa gbọ́.
Ìyá ọ̀rọ̀bọ ti dé.
Wùmí tó yẹ kó ti sọ̀rọ̀
Ìyá ọ̀rọ̀bọ ti dé, ìyá ọ̀rọ̀bọ yẹn sọ̀rọ̀.
before now. Ó yẹ kí Wùmí ti bọ́ síta, kó ti sọ̀rọ̀, kó tiẹ̀ ti sọ fún wọn pé mo gbọ́ kinní kan ṣe tí ń gbà kan tí Wùmí sọ fún wọn gbà yẹn pé, "Please stop play this thing. If you play it, it may favour my husband in future." Irú ọ̀rọ̀ wo nìyẹn? Wùmí kò kíyèsára náà. Irú àwọn wo ló kó jọ tán wá ń kick against Ìrìn àjò ṣe ń pa àwọn ọ̀rẹ́ tó kó jọ, ṣe ń pa àwọn gan, wọ́n tún ṣàkóbá fún ìrìn àjò ẹ̀. Gbogbo àwọn tó ń ṣí platform sílẹ̀.
Ló wà sálẹ̀ yìí, Ramfi Tunes, kí ló kàn ẹ́? Why is Karimot not talking? Kí ni problem ayé ẹ̀? Ṣàfiwé pè ẹ́ sí bíbá yìí.
Ṣé wọ́n jẹ́ mouthpiece Karimo ni? Are you Karimo's mouthpiece?
Idiot.
You want to talk for Karimo?
What's your problem? Who invited you here?
Do you want to talk for Karimo? It's a question. Èmi ò ní mute yẹ. Ah, wọ́n tẹ̀ ti mute yẹ.
Mi ti mú tẹ̀ kókó sí lọ.
Ó yá ẹ mummy.
Èmi tí mo ti pause, tó bá lọ́rọ̀ lẹ́nu kan gbé, tó bá lọ́rọ̀ lẹ́nu kan gbé, mo ti pause, tó bá lọ́rọ̀ lẹ́nu kan gbé wá sókè kó wá kà.
Ẹ̀yin tẹ́ bá wà ní comment section, tí ẹ bá mọ nǹkan tẹ́ máa kọ, ẹ máa jẹ block ayérayé.
Latest drama, ó yẹ tètè sọ̀rọ̀, A lè ṣe next.
Àbórí yín burú.
Ẹ jọ, ẹ jọ, ẹhẹn.
Mo ti àmì ìjẹ́ tó bá dá lójú tó fẹ́ sọ̀rọ̀ kó gòkè.
Wọ́n yóò àti ẹ̀ ní ìdíkòkò kó máa sọ ń bẹ̀ yẹn.
Ẹni tó ti dọ̀rọ̀ irú Wùmí kò òótọ́ ọ̀rọ̀ ẹ̀ kò jẹ́ ká mọ ọ̀rọ̀ ẹ̀, irọ́ ẹ̀ kò jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀ ẹ̀. That is it. Irọ́ kò jẹ́ ká mọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ kò jẹ́ ká mọ irọ́. Nígbà tí gbogbo issue yẹn ti ń ṣẹlẹ̀, tó ti rí pé nǹkan yẹn ti délẹ̀, ó ti délẹ̀, ẹ òun wò pé ìyá, no, sorry, ìyá ẹ̀ ló yẹ kó kọ́kọ́ dìde kó sọ pé òkè o, ẹ nǹkan báyìí o, báwo ni o, kó jẹ́ ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ jáde. But òun náà, she kept silence. Kò tiẹ̀ lè sọ̀rọ̀, kò sọ̀rọ̀ síta, kò sọ pé kinní. Ó wá ń dúró kí bàbá ọkọ ẹ máa sọ̀rọ̀ pé kinní, ó máa sọ̀rọ̀ pé kinní. Ó wá ní ogún ló fẹ́ jẹ, ogún tó fẹ́ jẹ, ogún tó fẹ́ jẹ yẹn, ṣóun ló jẹ́ kí wọ́n dákẹ́, kó keep silence. Now àwọn èèyàn wá béèrè lọ́wọ́ rẹ̀ nísìn, àwọn èèyàn káàkiri àdúgbò ń béèrè lọ́wọ́ rẹ̀ nísìn pé nǹkan kan tó pa Mohbad làwọn fẹ́ béèrè lọ́wọ́ tẹ̀, torí wọ́n mọ̀ pé òun àti Mohbad náà jọ wálé àtàwọn kọ̀ọ̀kan, àwọn tán máa mọ tó ṣẹlẹ̀ ní. It was after Mohbad's death ni bàbá wá, torí gbogbo level yẹn, ó wọlé, ó rẹ́jẹ̀, ó wọlé, ó rí gbogbo ẹ̀. Ó yẹ tó yẹ kó jáde kó sọ, kò rí sọ, kò sọ síta, kò sọ kankan. Aṣáà ti rí, ó ṣáà ti ọlọ́mọ kí dáadáa máa ṣẹlẹ̀ sí wa, ṣáà ti ṣẹlẹ̀ sí mi náà. But n tó dẹ̀ ṣẹlẹ̀ sí mi tí bàbá ọmọ mi ṣaláìsí, kò ní pé kiri gbogbo ogún náà gbà, èmi ẹ̀dá bá wọn jiyàn. Kì í ṣe pé mi ò lè jà, kì í ṣe pé, but kọ́mọ́ pa mí pakúpa àtàwọn ọmọ òun ló jẹ́ kémi gan yẹra tí mo dẹ̀ fi kíni ní ìsìn báyìí. Wọ́n ti ń rí dààmú ní ìsìn, gbogbo wọn ti kú tán. Ó kú bíi méjì.
Grandma, Ẹ jọ̀ọ́, ṣe withdraw property ọmọ wọn sílẹ̀ fún abẹ́ withdraw rẹ̀?
Kí ni mo hand over pátá èmi àní gbogbo
Kí ni mummy Wùmí, kí ni wọ́n keep silent fún?
Àwọn ogún yẹn, kí ló ṣẹlẹ̀ sí?
Kí ni mummy Wùmí ò bá ọmọdé, kí ni wọ́n bá sọ̀rọ̀ fún?
Wọ́n ti tà ní, wọ́n béèrè lọ́wọ́
Àǹtí tó yẹ kí wọ́n tún bá sọ, àǹtí tó yẹ kó tún máa bá sọ̀rọ̀, wọ́n tún mú àǹtí yẹn, wọ́n tún sọ sí dragging gbogbo history ọmọ yẹn láti kékeré ni mummy Wùmí sọ jáde síta.
Ẹja ṣẹlẹ̀ ọ̀kọ̀ọ̀kan, jẹ́ kí n sọ àná.
Kọ̀ọ̀kan lè ṣe pa. Ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ máa máa dá wa padà sẹ́yìn ní àdẹ ní dèrò yìí lórúkọ Jésù.
Please. Ẹ̀hẹ̀. So ìgbà tí ó di tó dogun pé ẹ kí lọkọ ẹ ní, kí lọ wọ́n pè mí sí meeting ni, à kí lọkọ ẹ ní, kò sí kan tó ní tí mi ò mọ̀. Everything tó ní mo mọ̀. Ìwé ilé gan, wọ́n ti lọ sílẹ̀kùn, èmi wà nílùú òkè, wọ́n ti lọ, àbúrò ẹ̀ ti lọ sílé, ó ti lẹ́kọ̀ọ́, ó ti sílẹ̀kùn, ó ti gba, ó ti kówé ilé, ó ti kó gbogbo ibi tá a tọ́jú ẹ̀ sí, wọ́n ti ta lé. A fẹ́ jà sí bọ̀ tí àwọn tó mọ̀ wá, tó mọ̀ wá dáadáa, tó ṣe kí wọ́n ní hùn ká mọ̀ jà sí. Even ẹni tó kú gan ti sọ fún wa pé ká má bá wọn jà sí anything. Ṣé tí bá ti bá wọn jà sí àwọn tí mò ń rí wò lẹ́nu, ṣé mo máa rí wọn wò? Mo dẹ̀ yọ̀ǹda. Now wọ́n tún wá ta ilé, wọ́n ta ilé, wọ́n ta mọ́tò, wọ́n ta ilé iṣẹ́, wọ́n wá tún bára wọn jà pé wọ́n ta ilé ẹ̀gbọ́n òun, wọn ò fún mi, wọ́n ta ilé bàdá òun, wọn ò fún mi ní kinní kan. Ní ìsìn wọn ò gbádùn mọ́ nínú ilé wọn. Èmi ò bá wọn jà sí o. Now they are now looking for a way to come to us now. Èmi ò tẹ̀ faramọ́ mọ́, kọ́ mọ́ lọ pa mí pọ̀ mọ́ pakúpa. So gbogbo nǹkan tó ń rí, wọ́n ti ń jìyà ẹ̀, bẹ́ẹ̀ yóò kó ọ̀run tí ń nà wọ́n lẹ́gba ni ó kù sí wọn lọ́wọ́. But what I'm trying to say is this: first thing, nǹkan yẹn ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ìwọ̀n wù mí à tó mummy mi o, gbé àwọn èèyàn dìde tàbí kí ẹbí alọ́ba dìde. Tá bá dìde, wọ́n lè pè pé òkè wá o, báyìí kásá, báyìí káwòdì, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kóhun gan dìde kó sọ̀rọ̀, torí pé wọ́n believe pé wọ́n fẹ́ kó sọ̀rọ̀ síta, nítorí wọ́n believe pé wọ́n pọ̀ tán wà nulẹ̀, kí ló lè ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ikú òjijì bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? But oríṣiríṣi mú rọ́lẹ̀.
Let's keep
Oríṣiríṣi sọ pé ẹ nọ́ọ̀sì ni ẹ igbá kan ni.
Let's keep our tapping our screen, please. Power tap, power tap. Thank you.
Tó bá jẹ́ pé irú Wòmí yẹn gbọ́n ni, ah, àǹtí mi Kàrímọ́ o, ẹ wò ó, nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ o, ó ti bù yẹn gbọ́ nìyẹn. Ìyẹn lè pè yẹ pé ọ̀rọ̀ ló délẹ̀, kí la fẹ́ ṣe? Bóyá ọ̀rọ̀ yẹn bá ti má dé ibi tó dé, bóyá wọn àti àtẹ̀bí kìíní àti ẹbí kejì, wọn àti jọ ṣe kí ni, wọn ti dá ọ̀rọ̀ down. But now ibi ọmọ ò ṣe bí ọmọ òun lèmi rí tó mú problem síta báyìí. Òun gan ni ok. Ńgbà tẹ́ni téèyàn bímọ tí bàbá ọkọ ò rí ibi ọmọ, fine, bàbá ọmọ lè má bí lọ sí ibi bàbá tó bí bàbá ọkọ, ó lè má lọ sí ibi ọmọ. Ọkọ tó bímọ ló máa mú bàdì gangan, ló máa mú ibi ọmọ ẹ̀.
Òun ló máa lọ bo nǹkan ẹ̀ mọ́lẹ̀, torí pé bàbá ẹ̀ ò lè bá bò ó mọ́lẹ̀. Ọba Mohbad gangan ló máa lọ bo nǹkan ẹ̀ mọ́lẹ̀. But àti Mohbad àti ìyàwó wọn jẹ́ kí bàbá ó mọ̀ mọ́ bí kíní ṣe ibi ọmọ ṣe jẹ́. Now Wunmi àti bàbá ọkọ, they are very close, bó ṣe sọ, very close.
Pé mo cut yín, ẹ má bínú pé mo cut yín. Just for advice ni àdémi ṣe rí tí bàbá tó bí ọkọ tó bá ti ní ju ìyàwó kan lọ, bàbá tó bí ọkọ tó bá ti ní ju ìyàwó kan lọ, ó pè kọ́kọ́ máa lọ síbi ọmọ fúnra ẹ̀, kó má jẹ́ kí bàbá ẹ̀ mọ̀. Èmi kàn.
That is it.
Yes, bọ́n yẹn máa ń ṣe nìyẹn. Àfi tá a bá fẹ́ fi settlement sí lókù. Yes, 100.
Ó yẹ continue, ó yẹ continue, ká lè tètè ṣe kíákíá.
Mo gbà yẹn wọlé. Mo gbà yẹn wọlé. So exactly, nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ nìyẹn. Ok, kí ni kí n sọ, kí ni ká sọ pé, ok, bàbá, kí lẹ̀yin jà fún? Ìwọ kí ni wọ́n jà fún?
Ẹjọ grandma ní kẹgbẹ́ àwọn wọlé ẹ̀ńtẹ́gbẹ́ wọlé yìí grandma ni o Grandma ní kẹgbẹ́ àwọn wọlé padà o, grandma rólé.
Kí ló dé tó jáde tó?
Ẹ má bínú pé mo cut in, ẹ má bínú mọ́.
Kí ni ìwọ bàbá, kí ló ṣe, kí ló fẹ́? Ìwọ ìyàwó, kí ló fẹ́? Torí pé mo ní pé àárín bàbá ọkọ àti Wùnmí.
Ẹgbẹ́ grandma wọlé, ó dà pé private wọn wà.
Àárín bàbá ọkọ àti ìyàwó, àárín wọn gún ju àárín wọn, wọ́n ríra wọn tán ju ìyá Mohbad gan lọ. Wọ́n ríra wọn tán. Kí ni nǹkan tó wà? Ìgbà tí mo ṣáà kọjá lọ lórí kíní tí mo rí àwọn nǹkan tó ń sọ̀rọ̀, wọ́n ní pé ó kú lè happen pé bàbá Mohbad ó bá Wùnmí sùn, táwọn èèyàn tó tún dẹnu bò yẹn bẹ̀ yẹn. Wọ́n ní ó kúkú pé not possible. Pé kí ló dé tó fọwọ́ jẹ́ pé ńgbà tí kú wá dé lẹ wá jà sí pé ẹ ó ṣe òun Wùnmí ni ò fún wa lọ́rọ̀ sọ. Ó lè jàre, ó lè já kó jàre kí bàbá jẹ̀bi, ó lè jẹ́ kí bàbá jẹ̀bi kí Wùnmí jàre. So but àìní òótọ́ Wùnmí wúrọ́lẹ̀ wúrọ́lẹ̀ àtàwọn ẹbí ẹ̀, àwọn kí náà ti ń pe kíní tó bá da gbogbo ẹ̀rú yẹn, àwọn tẹ́míkìnní rẹ̀ tó bá da gbogbo ẹ̀rú, àwọn ni ò tí jẹ́ kó ọ̀rọ̀ yẹn ó ṣe ìyanjú báyìí. So the fault is from both of them. Wùnmí ò fún wa lóòótọ́. Tó bá jẹ́ kó ti jó lóòótọ́ láti ilẹ̀ ni, kò ní fèsì ẹ̀gbọ́n ẹ̀ kó máa bá a fà á. Ó ti wò ó pé kò tún sẹ́lòmíì, kò lè burúburú kó mọ̀ kẹ́nìkan mọ́ ni, ẹ̀gbọ́n ẹ̀ tó tún kù mọ́ nìyẹn. Kó jẹ́ kí gbogbo ẹ̀ kán mọ gbogbo ẹ̀ bó ṣe lọ. Pàtì tiẹ̀ tóun náà máa take, báyà yóò wá sí Nàìjíríà ni o, báyà yóò arrange ní ìyá náà wà àmọ́ kò. The fault is from her. Ìjẹkújẹ àti gbogbo ẹ̀ tí ò jẹ́ kóun náà ṣe kínní òun lè mérí sí o. Anybody that wants to talk again.
Ẹ ṣé máa, God bless you ma. Ìyá ọ̀rọ̀ bọ̀, ìyá ọ̀rọ̀ bọ̀ mi.
Ẹja máa gbọ́ lọ, ẹja máa gbọ́ lọ. A ti sọ̀rọ̀ púpọ̀ yẹ, ẹja tún continue.
Dájọ́ ayélujára, ṣe fẹ́ make submission? Tẹ́ bá fẹ́ make submission, ẹ send request. Kẹ́ make submission kí dẹ̀ gbé yín sókè padà.
Mummy Jane, ṣe fẹ́ sọ nǹkan kan ká tó máa gbọ́ lọ?
Mummy Jane, ọ̀rọ̀ Mummy Jane, àwọn wèrè kan ń dúró dé ẹ má jẹ́ kí.
Kí lọ́kọ̀ Mummy Jane?
Ẹja máa
Ó máa tú sí wọn lójú ń sìn.
Ẹja máa gbọ́ lọ.
Ok, ẹ má bínú, ẹ tó máa gbọ́ lọ́jọ́ tèmi sọ̀rọ̀.
Ẹ rí viewers ní one something. Gbogbo yín.
Ẹ ń gbà tó ti rí pé Mummy J wà mí.
Ẹ ní $5.
Torí wọ́n dàrú.
Wọn ò ní $5 tó fẹ́ fi rà wọ́n.
Ìgbà wọn mọ̀ pa kẹ̀kẹ́ wà ń bí.
Ẹ send the host gift o, ẹ send the host gift o, ó yá yá.
Ilé rẹ̀ náà ti wá bá a.
Gift. Sister ọ̀rẹ́.
Ilé Mummy J náà ti wá bá a, wọ́n fẹ́ kọjá yìí nìyẹn.
No time to check time. No time to check time.
Àmọ́ mi fíìmù bọ́lẹ̀ ni. Ok, dà pọ́n busy àbí.
Oh yeah, no time to check time.
Okay, my opinion, me, I think bàbá yẹn ó ní nǹkan tí bàbá yẹn náà tó ń hide, tí bàbá yẹn ò fẹ́ kí everybody mọ̀, because àwọn èèyàn lọ sáré lọ ṣe interview pẹ̀lú bàbá pé, "Ah, bàbá, wọ́n máa help yín o, ẹ tètè sọ gbogbo nǹkan tẹ̀ ń go through o, ṣé mọ̀ pé ọmọ yín ti kú sí i, ẹ tètè sọ̀rọ̀ síta ká tètè já justice fún yín, kódà gbogbo nǹkan tẹ́ bá máa gbà kẹ́ tètè gbá o, kẹ́ má jẹ́ kí nǹkan yàn yín jẹ o," because girl yẹn ló wà nínú ilé nígbà tọmọ yín kú. Ẹ mọ àwọn kankan tó máa ti mú pamọ́. Bàbá yẹn is not telling us the truth. I'm gonna tell you, I don't care tó bá ṣe kó bá ṣépè, ẹ ṣépè fúnra ara yín àtàwọn ọmọ yín tó kù, mi ràn yín bá máa sọ tòótọ́. Ẹ jẹ́ ká fi ẹ settlement emotional stand fi sí over 17 months now or 17 months now, it's enough. We gotta say the truth.
Ẹni bá dẹ̀ ṣépè fẹ́nikẹ́ni ní nǹkan tá à ń sọ yìí, back to sender.
Alágbára Ọlọ́run. We gotta say the truth now.
Ẹni bá ṣépè ọ̀rọ̀, back to sender ni.
Because our opinion lè máa lọ sí opinion yín. No, it's not justice for you anymore, it's for Mohbad. Since Wunmi has spoken now, so a lot of you is gonna stand up. We need to analyze you as well, what you have said in the past.
With Yomi, with Wunmi, because nǹkan táwọn èèyàn sọ ni pé Wunmi ò sọ̀rọ̀, Wunmi ò sọ̀rọ̀. Wunmi has spoken now. So let's analyse your past, what you have said in the past with Wunmi, ká wá wò mọ́ra wọn. Àwọn tí ọpọlọ wọn bá pé, wọ́n máa get nǹkan tó ń ṣẹlẹ̀, because ẹ̀yin nìkan lẹ̀ ń grant interview, lẹ̀ ń sọ̀rọ̀, lẹ̀ ń sọ̀rọ̀, lẹ̀ ń sọ̀rọ̀. Ọmọ yóò sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ ń sìn. Ibi ọmọ ló ń fa wàhálà, nítorí pé bàbá yẹn ò sin bí ọmọ láti ilẹ̀. Òun ni bàbá yẹn fi ń ṣe main excuse. Then music tí bàbá yẹn ń pariwo, "Daddy, I am sorry" yẹn, bóyá other music Mohbad mi tó Father Abraham tí mo máa ń play every night. Ẹ jẹ́ ká analyse Father Abraham náà. A lot wà nínú Father Abraham yẹn náà, because "I am sorry" yẹn ni bàbá yẹn fi mú a lot of people, a lot of us, ta fi emotional sí pẹ̀lú orin yẹn. So nísìnyí, a fẹ́ fẹ́ emotional sí ti mọ́, a fẹ́ sọ tòótọ́ ń sìn tòótọ́. A ní tìtorí èèyàn kan k'anybody wá dẹ́ṣẹ̀. No, we gotta say the truth. Whatever is on social media, like we always say on Facebook, everybody is free to talk about it. Once it's on social media, ẹ lè di anybody lọ́wọ́ mú pé kó má sọ. A máa sọ because ó ti wà níbẹ̀, yín lẹ gbé wá sórí ayélujára fún wa. So we gotta talk about it. So bàbá yẹn, and he's fighting for property as well. Property ni àwọn méjèèjì. I'm not gonna say one of them. Àwọn méjèèjì, property náà ń jà fún. Tẹ́ bá wá rí sìn with Wunmi interview, tẹ́ bá gbọ́ tán, ẹ̀ understand pé mama Mohbad gan, wọ́n fi sí middle ni, because that woman is not learned, so she doesn't really understand a lot. They just put her into middle. Thank you so much. Please, let's keep our tapping our screen. Thank you so much. Let's play, let's carry on, play a bit, then we analyze again.
Alágídí pẹ̀lú alágbára ló ń takù.
Bẹ́ẹ̀ni.
Agídí ni bàbá fẹ́ máa lò láti ṣe gbogbo ẹ̀. Agídí ò dẹ̀ ṣe kankan.
Kò ṣe o.
Kóra wọn sọ̀njọ́.
All right.
One in Ekiti and one in Ikorodu. Like, why do you want to take the one that belongs to Liam?
Ibi ilẹ̀ yẹn ni mo fẹ́ kẹ́ gbọ́.
Then it was like I shouldn't question
This is Mohbad's father.
And hide and hide. What do we do to deserve all of this? Like, why have you been out there defaming your grandchild and me? And it was like,
Internet náà ṣiṣẹ́, ó dà pé fóònù wọn, because mo ti pè wọn, kò lọ.
Ta ló lè sister ẹ̀yàn tèmi yé mi àbí ìyá ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá bá wa pé ọ̀rẹ́ yín, sister yín.
Pé wọn náà, jẹ́ kí n lọ check wọn wọ̀.
Okay.
Ma.
Why do I have to take Liam away from him? Why do I have to take Liam to my mother-in-law's place on the island? That means that is my husband rented apartment. That was I not supposed to bring him over to meet him in Ikorodu because himself and my mother-in-law, they are not in good terms. You like he was just trying to manipulate me. So you know.
So your father-in-law and your mother-in-law are not on good terms.
Yeah.
Right. So he was not asking, why did you take the son the Yes, right.
yes, to yeah, after my husband's demise. So yeah, so I explained to him, I made him understand that my mother-in-law has been the only one asking of Liam. He never did. Instead, he was always online defaming us, and then I apologized to him. Yeah, I apologized. I told him I was sorry that I would bring him over to him.
When was this?
That was I think 3 weeks after my husband's demise. Then it was like I started going online talking about the DNA and you know.
So he had already started talking about the DNA.
DNA, yes. That was when I called him.
Right. That's when you now called him.
Yes. So he made me understand that why do I have to take Liam to my mother-in-law's place? Like, is he not the owner of his grandchild? Like trying to make me feel like a bad person. But I understand where he was heading to. So I just had to apologize to him to make things, you know, to make things calm. And I asked him again, like, what happened? Why are you doing this to me? Then he responded by saying he is sure that a lot of people would have called me to tell me what he wants. And truly, a lot of people called me. My dad, my mother-in-law, my husband's friend, and few people we have around literally called me to tell me what he wants. And he told my father whatever that belongs to my husband, I know that I have access to, that I should make sure that I hand over everything to him, including the landed property he got for Liam. So I told him the same thing that he has been telling people, like, this is what these people are telling me. And I made him understand that, Daddy, you have, like, my husband got you two lands before his demise, one in Ekiti and one in Ikorodu. Like, why do you want to take the one that belongs to Liam?
Right.
Then it was like I shouldn't question him, that that is what he wants.
Then I said, "Okay." Then it was like, what effrontery? He said it in Yoruba. I don't know if you understand Yoruba.
Yes, I do.
Okay, so he said, irú àyàwó ló kó lọ́ọ̀yà Promise tí mo pè pé kó gbé nǹkan mu, kó fún mi ní nǹkan ọmọ mi, tó bá mi sọ wípé ó bímọ, ṣé ọmọ ọmọ mi náà fẹ́ máa lalẹ̀ fún mi ni? Like, I don't know if I can translate it in English.
Yes, you can.
So he actually said, he like, what effrontery does my lawyer My, no, my husband's lawyer has.
What kind of mind does your lawyer have? Your husband's Right.
He requested for his son's properties, and he was telling him that he has a son. That so like is this, like who is his grandchild to start asking him to start dictating what he wants?
That's why you talk about the competition between him and the grandchild.
Yeah.
So he said to his son's lawyer, who is the grandchild, challenge him on Mohbad's
to It's my husband's property, yeah. But like, this is one thing that most people do not know, and I was not even given the chance to talk. So I was not given the chance to say my own side of the story. So as much as I feel like, oh, some things need to be addressed. I still had the mindset that I don't know how people would react if I should talk, because without hearing anything from me, they've crucified me. They've said a lot of things about me. So that alone has made me like my low self-esteem to be very, very low, because I know I no longer have the audacity to at least speak on things that really matters. Yeah. So I think that is one thing that's been causing the whole issue. The fact that Liam is in the picture. Yeah.
But this is his grandchild.
It sounds strange to me also. It will sound weird to say it, but I'm left with no choice. I just have to say it as it is. Because it has really gotten to a point that it's either I speak up or I die in silence. Yeah. So I feel like me speaking up will be the right thing for me at this point.
Yeah. Your mother-in-law, what does she think about all of this?
My mother-in-law is, she's a good mother. She has tried. I'm not gonna lie. She has really tried her best, and I feel like she cannot do more than what she has done. She's been there for my baby. Like, she loved Liam so much, and she has been trying to bring the two parties together, but it's not working.
Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn.
Yeah, it's not. My father-in-law is not even listening.
So the whole thing is making my head want to explode.
Okay.
Ẹ má sọ̀rọ̀ yín, grandma. Grandma, ẹ sọ̀rọ̀.
Ẹ tí grandma bá ti sọ̀rọ̀, ẹ máa bá wa tún bẹ̀rẹ̀ replay, ẹ jọ̀ọ́ máa.
Mo fẹ́ Ok, nǹkan tí mo fẹ́ sọ nípa abẹ yẹn ni wípé ṣókí náà ni, kò sọ̀rọ̀ tó pọ̀. Ṣé bí mo gbọ́n sì tó ní bàbá ń bínú pé òun kí ló dé tóun gbé ọmọ lọ sọ́dọ̀
Ìyá Mohbad, bẹ́ẹ̀ ni mà.
Tí ò gbé wá sí Pé kí ló dé tí ò gbé wá sọ́dọ̀ òun?
ọ̀dọ̀ òun.
By right, ibi tó yẹ kọ́mọ gbé ọmọ lọ